Ṣé bọ́lá ẹ fẹ́ play ni? Ẹ máa play.
Láyé ẹ gbọ́dọ̀ play. Abẹ́ kẹ́ ẹsẹ̀ kejì.
Ẹgbọ́n coach, ẹgbọ́n coach, ẹ kọ́kọ́ coach. Lójú ayé, lójú ayé.
Ẹ fẹ́ gbà ìjà. Ẹ fẹ́ gbà ìjà.
Ẹ wò ó, ẹ wò ó, ẹ wò ó. Lórí ẹ̀rẹ́ mi lọ́ra jẹ́ sí tó ẹ wò kú bàbá ẹ wò kú.
Expanded jersey. Expanded jersey.
Sabalo.
Oh, I don tell am make he start.
Sabalo.
He say they no wan start am. Make he start.
Dami.
You know,
Ó sọ fún 40 boy.
Kọ́tà báyìí náà.
Àbọ̀dé ní tì.
Ẹ̀yin players mi, ẹ̀yin players mi, don't worry, I'm with you. Clap for yourself, I'm with you. Don't worry, I'm here to support all my players. Go hard, go hard. Don't worry, I'm with you. You get it? You get it? You get it?
Forget about it.
Ẹ̀fọ́ ẹ̀fọ́ sókè, ẹ̀fọ́ sókè.
Ẹjọ ẹ sẹ́yìn orúmọ àwọn bí àmì ẹjọ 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 ẹ sẹ́yìn, ẹjọ ẹ sẹ́yìn, ẹjọ ẹ sẹ́yìn láì fún mi. Ẹjọ ẹ sẹ́yìn, ẹjọ ẹ sẹ́yìn láì fún mi.
Jọ wo gbogbo nǹkan ni ló gbà mi ò gba Arsenal, má kó bá wa jọ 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 Ọlọ́run má lọ sí Arsenal. Ẹ kó sì kó náà ní wọn bàbá bad luck lásán yẹn kò lè yé yín. Aṣọ ìmọ̀ kó bá yín o. Oh God. Aṣọ yẹn bad luck ni. Aṣọ yẹn ò aṣọ
Yóò tó máa pa Arsenal ní bad luck.
How many years? How many years of ẹ ṣé yẹ kó wọṣọ láàrin tí mi ẹ tọrọ ayé kú. Ok, tó bá jẹ́ pé good team ní ẹ jẹ́ ká kúkú play that star ṣe ń play gbogbo lọ́ọ̀kì ẹ líìgì ní àbí Champions League?
Torí World Cup ẹgbà yẹn.
Ìrọ̀ nǹkan Champions League, Champions League, Champions League ìkejì conference. Àwọn tí kò kọ́.
Ìkọ́ àbí ọ̀tá ni.
Ọ̀nà yìí nǹkan.
Ó yẹ ká máa jọ́ ká máa ṣe báyìí.
Alpha, go change now.
Ọ̀sẹ̀ tó lè sáìsì.
Coach, ẹ mú jáde, ó fẹ́ fi kọ́ pa wá lára ni o. Ó fẹ́ fi kọ́ pa wá lára ni o.
Ọmọ lọ́jọ́. Ọmọ lọ́jọ́.
Ọkọ̀.
Ìwọ̀nba tó lè sáré kúrò sá.
Oníyàwó tó pọ̀, oníyàwó tó yẹ.
Ìwọ̀nba tó lè
orí, ìgbà gbápá, ìgbà gbẹ́sẹ̀.
Ẹ má lè rúùmù wa, ẹ má lọ da ògùn lẹ́bẹ̀ẹ́ o. Ẹ má lọ da ògùn sínú rúùmù wa. Wọ́n ti sọ fún wa.
Ibo wa lọ ní kọ́ fún wọn.
Emirati.
Hey! Ẹ wá lọ workout.
Ẹ má ní injury workout o.
Láì ṣe the blue.
Hey, irọ́, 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 irọ́. Are you from Emirati? Where are you from?
Are you taking wide? Ṣé wide lẹ́ ń take àbí
Ẹ súnmọ́ra díẹ̀, ẹ súnmọ́ra díẹ̀, ẹ ti tẹ̀lé lórí kámẹ́rà. Ẹ súnmọ́ra díẹ̀.
Àwọn ṣé bàbá èṣù kò ní bàjẹ́ fún ẹ. Èèyàn mi, ẹ lá lọmọ láti ilẹ̀.
Let's go, boys.
Ó ṣe rẹ̀ bàbá èṣù. Ah, inú èṣù ti bẹ̀rẹ̀.
Let's go, boys. Let's go, boys.
Live there go wà, Instagram wà lọ́wọ́ ẹ̀. Live there go wà.
Instagram ti wà.
Left. Right. Left.
Wọ́n ti kú.
Right.
Wọ́n ti gbé. Wọ́n ti kú.
Right.
Wọ́n ti gbé wá wà lọ́wọ́ ẹ̀.
Climax, climax. Ready, climax, ready, climax.
Right.
Eh? Ready, climax. Iṣẹ́ ẹni iṣẹ́ ju tẹ̀lé ẹ̀ lọ. Ó ti mú ẹ̀mí, ó ti mú iṣẹ́ jù gan. Wọ́n wá pọ̀. God bless you. So now one two touch pẹ̀lú bọ̀. Ẹ wá ṣe ètò one two touch pẹ̀lú bọ̀.
Get size. Okrika get quality. Shoe get size. Okrika get quality.
Ṣé ọmọ mi?
Shoe get size. Okrika get quality. Okrika get quality. Shoe get size. Okrika get
Inside, hey, inside.
Okay. Behind that, behind that.
Bẹ́ẹ̀ bàbá èṣù, bàbá èṣù, bàbá èṣù, bàbá èṣù, bàbá èṣù, bàbá èṣù, jíjà, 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 jíjà. Ẹ gbẹ́sẹ̀ ẹ sókè, wọ́n gbẹ́sẹ̀ sókè ní bàbá mi. Wọ́n gbẹ́sẹ̀ ẹ sókè ní bàbá mi. Watch what they are doing, watch what they are doing. Ẹ wò nǹkan tó ń ṣe, same thing, same thing, same thing, same thing, same thing. Sweat out, sweat out.
Ọba. The coach.
Ah, bàbá èṣù. Ọ̀rẹ́ mi ti fẹ́ mi. Ẹgbẹ́ ambulance sí kò sí.
The coach.
Well done, well done, guys, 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 well done, guys. Afrimeko.
Down, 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 down,
Down, down.
Ẹ má nà bíbí lára ẹ̀ níjọ́ gbá bọ́ọ̀lù.
Oya, Èkó.
Ẹ̀yẹ́ yìí sọ ní gbá bọ́ọ̀lù.
Èkó, ẹ stretch wa. Ẹni àwọn ẹ má wọrí, ẹ stretch wa. Ọbẹ̀ stretch wa kẹ́. Ọbẹ̀ stretch wa. Ẹ̀gbọ́n. Ẹ má wọrí, ọmọ tó bẹ̀rẹ̀ bọ̀.
Ẹ dúró bọ́ọ̀lù, ẹ fi bọ́ọ̀lù.
Ọmọ tó bẹ̀rẹ̀ bọ̀.
Èdè ti fẹ́ kú o, ambulance ẹgbẹ́ sí tó ti kú.
You dey watch Eko, you dey watch Eko, you dey stretch us, you dey watch Eko. One, two, three, four, five, six, four, five.
Ẹ mú nǹkan tẹ̀ ń ṣe, ẹ máa ríṣẹ́.
Dancing is allowed. Dancing is allowed.
Nǹkan tẹ̀ ń ṣe. We establish it. We have it.
Go, my boy. Show them, show them, show them. Stop. Ẹja ọ̀la, ẹja ọ̀la.
Iṣẹ́ ìlágbára gan nǹkan tẹ̀ ń ṣe. Wàhálà ẹ̀ máa ríṣẹ́.
Ẹ lọ gbé Ìjẹ̀bú ṣubú. Ẹ lọ gbé wọn ṣubú. Ẹ lọ yíra mọ́lẹ̀.
Máa bọ̀.
Ẹlẹ́ja ọ̀la.
Ẹ má fi ẹ kí pàṣẹ ta láti bẹ̀rẹ̀.
Go round, go round.
Abẹ́ ti máa parí o.
Ẹ máa wò bí àmì ó lè ìdí ni wèrè kó wá bí.
Ẹ ṣe àlọ́wọ́ sí ilé. Ẹ ṣe àlọ́wọ́ sí ilé.
Àyìndé dà.
Èkó. Afrimec.
Àwa ara wa làwa o.
Welcome, sir.
Last three, last three in the middle, last three in the middle. Last three in the middle, ló máa wà middle. Last three, last three. Last three, last three, last three, last three. Ẹ̀ka o, ẹ tó bá ti kọjá, tó bá ti last mẹ́ta ló máa wà middle.
Ẹ yá yá yá, dúró dúró. Ẹ má sáré o.
Kámẹ́rà ìbọn sẹ́yìn.
Bóróró.
Ẹ jẹ́ àwà nílé ni ẹ máa kọ́ ká ṣe kọ́ tó máa fi ṣe kiri. Àwọn ọ̀dọ́ lè mi bọ̀ ẹ jẹ́ à protect ara wa bẹ́ẹ̀. So you do from here.
Ah, Ìjẹ̀bú dey try. Ìjẹ̀bú dey try.
Ẹ̀wọ̀n jà pass and rẹ̀ jẹ́ yọ. Alaba. Akọ́gbọ̀n.
Wọ́n ṣe lè ṣe kúrò lórí bọ́ọ̀.
Alárẹ̀mú. Alárẹ̀mú.
A ti pàṣẹ fún ìwọ òkè pé kò sí mi.
Ẹ jọ̀wọ́ ti tọ́ yín ni.
Mo ń sáré kí látọjọ́ kí n kò lè tẹ̀lé wá dọjọ́ náà ní.
11 náà ló máa jẹ́ náà. 1, 2, 3, 4, 5, 6, 7, 8. Na eight you be o. Ṣé wàá aṣọ mi ló wà lọ́wọ́ rẹ̀? Túndé bá ń wá socks. Eight ni wá báyìí wà pé o.
But where our keeper? Keeper wa dà? Blessed. Sabado, where Blessed? Okay, na wetin go do?
Túndé bá wá socks wá jọ. Èyí ní boot.
Abula, Abula, èyí nǹkan.
I go sha play my 10. I no dey joke with my 10.
Okay.
Ẹjọ, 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 ẹjọ. Ah.
Nǹkan tó máa ń ṣe ní professional football yóò kọjá lẹ́yìn máa fún gbàrún bá ti kọjá. Nǹkan tó máa ṣe nìyẹn, á fún gbàrún kọjá.
Baba, you no dey take for here, jare, wetin happen na?
Ẹ má lọ.
Kí ló dé? Kí ló dé? Kí tiẹ̀ pẹ̀lẹ́ ti
Ẹ lọ change yẹ, ẹ lọ change.
Sórí ẹ̀.
Ẹ lọ wọ́ bùbá ni.